Ẹ observe bóyá olè jà ní àdúgbò àbí bóyá lọ́dọ̀ yín.
Your wife suffered fractures to the head.
Mr. Dayo Afolabi, where were you that night tí ìṣẹ̀lẹ̀ aburú yìí fi ṣẹlẹ̀ sí ìyàwó yìí?
Mo wà nínú room. Mi fẹ́ ló pé èèyàn lọ́rùn mi. I can't do that.
Èmi fúnra mi ní máa pa ẹ́. Ikú. Yes.
Tí ó bá rí bẹ́ẹ̀, tètè lọ mọ bó ṣe máa yanjú ẹ̀ kó tó máa delete ẹ̀ kó àwọn á delete ẹ̀ down.
Ìyàwó mi kú. Àwọn ọmọ mi ṣiṣẹ́ rẹ̀. Officer, please try your possible best láti lè mú gbogbo àwọn tó ṣiṣẹ́ ibi.
Are you okay? Not really. Like, I'm not sure if I'm okay.
Mo lálàá ni.
Ẹ́ ṣé síra ẹ̀?
Rárá, ìwọ ni mo lálàá yẹn sí. Màá fẹ́ bẹ́ẹ̀ kó o jọ yẹra fáwọn fámílì ọkọ ẹ̀.
Ó lè jẹ́ àlá tó lá, ó lè má jẹ́ mi kọ́ ló bá wí kó jẹ́ wọ̀ ni o. Of course.
Sórí lẹ́yìn tó gba nọ́mbà bẹ́ẹ̀ yẹn, ṣẹ́nu gate lọ sí ń gba nọ́mbà. Orí bẹ́ẹ̀dì ẹ̀ ló ti máa máa róbìnrin yẹn. Yes, in your bed. Wọ́n á tún wá máa ṣe nǹkan tó expect.
Like what?
Like what? Like nǹkan tẹ́yìn méjèèjì tẹ́jọ́ máa ń ṣe tẹ́ bá wà ní bedroom.
Ta ló mẹ́ni bí? Ta ló mẹ́ni bí? Ènìyàn